Ayérayé. Gbogbo ọlá jẹ́ tirẹ̀, òṣùbà rẹ̀ rèé o. Ìwọ ló ṣe yí o, kì máa ṣe ènìyàn rèé.
Ọlọ́run ló ṣe yí o, kì máa ṣe ènìyàn.
Bàbá ni.
Ọlọ́run ló ṣe yí o, kì máa ṣe.
Ìwọ ló ṣe láyé mi, bàbá.
Èyí tó ṣe yí o, ọgbọ́n orí Ọlọ́run ló ṣe yí o, kò ní forúkọ rẹ̀.
Ògo jẹ́ tirẹ̀. Ìgbà táyé sọ kó tán, ìwọ ló sọ kó kú o. Ó dojú tẹlẹ́gàn nínú ayé mi o. Èyí tó ṣe yí o, ọgbọ́n orí òde. Èyí tó ṣe yí o, kò ní forúkọ rẹ̀ ó ṣe é.
Ṣe yí o, kì máa ṣe ènìyàn.
Òṣùbà rẹ̀ rèé o.
Ọlọ́run ló ṣe yí o, kì máa ṣàgbára. Èyí tó ṣe yí o, ọgbọ́n orí
Ọpẹ́ olóore àdáńdá tán.
Tó ṣe yí o, kò ní forúkọ rẹ̀.
Ojúmọ́ ire, ojúmọ́ èrè, ojúmọ́ ire ní fún èmi àti yín lónìí lórúkọ Jésù. Ọlọ́run tó ṣèyí tó mú wa jí sí mọ́lẹ̀ alààyè, ẹ ò rí pé ó yẹ ká fọpẹ́ fún un. Bàbá, àfìyìn àti ògo fún orúkọ rẹ pé ìwọ ni Ọlọ́run lórí ayé wa. Ìwọ ló ṣèyí, a sùn, a jí, kì í ṣe nípa ipá tàbí nípa agbára. Mú wa rí àánú gbà, Olúwa gbọ́ ọpẹ́ wa. Àjíǹde àti ìyè gba ìyìn wa. A sọ pé ní gbogbo ọ̀nà ó ṣé, olùfẹ́ ọkàn wa ó ṣé. Bàbá ti wá síwájú rẹ ní wákàtí àti ọwọ́ bí a ti gbà ṣẹ̀, Olúwa dáríjì. Fi àánú dáríjì wá. Àjíǹde àti ìyè dáríjì wá. A fẹ́ gbọ́rọ̀ rẹ, bá wa sọ̀rọ̀. Jẹ́ èmi ni fún wa ní gbogbo ọ̀nà. Jẹ́ kí ògo rẹ ó búyọ nínú ayé wa. Ṣí wa níyè láti gbọ́ ọ̀rọ̀ rẹ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó yé wa. Fọhùn láti òkè wá. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thanks all for joining the program. God bless you all in Jesus' name. Hallelujah. Ó dára fún wa lórúkọ Jésù. Bí a ti dúró ní àná náà láti bẹ̀rẹ̀ ní ìrìn àjò tí òní. Hallelujah. Ẹ má jẹ́ á gbàgbé ìrìn àjò wa, ìyè. Ìyè, ìyè ni. A sọ̀rọ̀ nípa ìyè ayérayé, ìyè ti ẹ̀mí, ìyè ti ara. A ti wá sí apá kan lórí ìyè ayérayé tó ní ara ayérayé, ara ìdíbàjẹ́. Tó ṣe wípé nígbà tí àwọn bàbá wa jẹ èèwọ̀ nínú ọgbà, èso tí Olúwa ní ká má jẹ, ìyẹn fi wọ́n kalẹ̀ lẹ̀ torí pé òun ní ògo tó bo ìhòhò wọn, tí kò jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n wà ní ìhòhò láti iye ọdún yìí tí wọ́n ti wà nínú ọgbà tí Ọlọ́run ti dá wọn. Ohun tí a wá wà lórí ẹ̀ náà ni ìyè ti ẹ̀mí. Hallelujah. And we're told that the spiritual governs the physical. That whatever happens in the physical has happened in the spiritual realm. You understand? So whatever n tó bá ṣẹlẹ̀, tó bá farahàn in the physical realm, ó ti ṣẹlẹ̀ in the spiritual realm. Bóyá ìyè rẹ ò ṣí sí, bóyá ìwọ ló mọ̀, bóyá Olúwa fi hàn, àbí kó ṣe pé ó ti jẹ́, ó ti di òkú nínú ẹ̀mí tí ò jẹ́ kó lè mọ ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká àti àyídà rẹ̀. Ní ọjọ́ ìjẹta, a sọ̀rọ̀ nípa àwọn tó ti di òkú nínú ẹ̀mí àti àwọn tó wà nínú ìdè nínú ẹ̀mí. Ẹni ó dòkú, ẹ mọ̀ wípé wọ́n gé lápá kò lè mọ̀, wọ́n gé lẹ́sẹ̀ kò lè mọ̀, wọ́n fi igi gún lójú kò lè mọ̀, ìbọn bọ́n sín kò lè mọ̀, bọ́n sín kò lè mọ̀, wọ́n dáná sun kò lè mọ̀, torí pé ó ṣe kíni, ó ti dòkú. Bẹ́ẹ̀ láyé àwọn kan náà ṣe rí nínú ẹ̀mí. Ẹlòmíràn wà tó yẹ pé the spirit man is dead, is no more functioning. Ó kàn wà láyé yìí bí aláìsí. Sátánì ló wá di ẹni tó ń darí ayé rẹ̀, but in the spirit realm, ẹnìyẹn ti kú pátápátá. Hallelujah. And things here on earth are not working for him. Kò lè dá nǹkan kan ṣe rárá rárá fúnra rẹ̀. Nǹkan dá kò yé, nǹkan ò dá kò yé. Ó ṣà wà láyé bí aláìsí. Things are not functioning for the person. Àwọn ènìyàn tó yẹ kó ṣe lóore, wọ́n rí. Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n jọ ń sọ̀rọ̀. Àwọn tó yẹ kó dá lọ́lá wà nítòsí rẹ̀, tó ń jọ ń sọ̀rọ̀, tó jọ ń ṣàwàdà, ṣùgbọ́n wọ́n rí pé ó yẹ káwọn dá lọ́lá, wọ́n rí gẹ́gẹ́ bí ènìyàn tó wà láàyè tó nílò ìrànlọ́wọ́ torí pé ó ti kú nínú ẹ̀mí. If help doesn't come to you in the spiritual realm, kò lè wá fún ọ in the physical realm. If you don't receive help in the spiritual realm, You cannot be helped in the physical. So àwọn kan wà bẹ́ẹ̀ pé wọ́n ti kú, olùrànlọ́wọ́ wà láyìíká wọn bá, ṣùgbọ́n wọn ò lè ràn wọ́n lọ́wọ́ torí pé wọ́n ti kú nínú ẹ̀mí. Ó kàn ṣe pé natural spirit yẹn ni kò tí ì fi àgọ́ yìí sílẹ̀, torí pé Ọlọ́run sì fi ààyè oore ọ̀fẹ́ kalẹ̀ pé ó ṣeé ṣe lọ́jọ́ kan kí iyè rẹ̀ ó ṣí, kó jí, kó wá síwájú Ọlọ́run pé, "Olúwa, sọ mí di alààyè padà." Ó ṣeé ṣe kó bá áńgẹ́lì rẹ̀ pàdé, káńgẹ́lì rẹ̀ ó sọ fún pé ó mọ̀ pé òkú, òkú ni ọ́, òkú ni ọ́ tó kàn ń rìn káàkiri, kò sí nǹkan lára rẹ̀ mọ́, wọ́n ti pa ọ́. Kọjọ́ ikú rẹ̀ kàn dé, kánkàn gbé ọ sin lókù. Òun Ọlọ́run fi àyè kalẹ̀ lẹ́ẹ̀dí ọjọ́ yẹn láti rán ènìyàn, láti rán áńgẹ́lì sí, láti jẹ́ kó mọ̀ wípé ó ti di òkú, torí ẹ̀ ló sì ṣe ń mí lórí ilẹ̀ alààyè. Àwọn kan wà bẹ́ẹ̀, a sọ̀rọ̀ yẹn níjẹta. Àwọn kan sì wà tó yẹ pé orí ìdè ni wọ́n wà, ẹ̀nà sì dè mọ́lẹ̀, kò sí nǹkan kan tó lè ṣe. You keep on struggling but can't do anything when you are bound. When you are in bondage, you keep on struggling, but kò ní sí nǹkan kan tó wà á rí tọ́ka sí pé o ṣe. Ẹni tí wọ́n so lápá, tí wọ́n so lẹ́sẹ̀, tí wọ́n so apá àti ẹsẹ̀ mọ́ra wọn, kí ló lè ṣe? Kí ló lè fi sẹ́nu? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn mìíràn rí in the spiritual realm. Wọ́n ti dè wọ́n in the physical realm, wọn ò lè ṣe nǹkan kan. Things are not working well for them at all until they beg, "Ẹ dákun, ẹ ṣàánú mi, bó tiẹ̀ ṣomi díẹ̀ fi sí mi lẹ́nu. Ẹ dákun, ẹ ṣàánú mi, bó tiẹ̀ ṣe jíjẹ díẹ̀ fi sí mi lẹ́nu." Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ṣe. Hallelujah. Lóòótọ́ àwọn aláàánú ò wá, ṣùgbọ́n wọn bá tán lè fún ọ ni wọ́n fún ọ. Tán bá rí fún ọ ní, o ò lè ṣe nǹkan kan fúnra rẹ débi tí èrè ó wà fún ọ. O ò lè kú òrojú kan. Àwọn tó bá rìn kọjá níbi ọba wọn bá dì ọ́ mọ́, àwọn nìkan náà lè fún ọ ní nǹkan. Ohùn rẹ ò lè jákè. Hallelujah. Ohùn rẹ kò lè jákè. Ojú òní ti èmi àti ẹ lórúkọ Jésù. Àwọn kan nìyẹn, àwọn tí wọ́n wà ní ìdè. Àwọn kan wà tó ṣe wípé wọ́n kàn ń rìn ká nínú ẹ̀mí, iye wọn ti ra, wọ́n wà láàyè o. Their spirit man is not dead. Wọ́n ní ojú, wọ́n ní imú, wọ́n ní etí, wọ́n ní ẹnu, gbogbo ara wọn pé, ṣùgbọ́n iye wọn ra. Wọn ò mọ ohun tó yẹ àti ohun tí ò yẹ. Wọn ò mọ ohun tó tọ́ àti ohun tí ò tọ́. Ohun gbogbo tó bá ti fi lọ̀ wọ́n náà ń gbà. They don't know how to negotiate in the spirit realm. They don't know how to say no. They don't know when to say yes and when to say no. Everything is yes, like a baby that is just growing. Wàá jẹun, ó jẹun, ebi ń pa ẹ́, ebi ò pa ẹ́, ó fẹ́ tọ̀, ó tọ̀. They accept everything. And you know this, that the devil works faster. It brings negative things to their life. Wah, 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 wah. Hallelujah. Ó dára fún wa lórúkọ Jésù. Àwọn kan wà bẹ́ẹ̀. Even if the Lord say this is what will happen, this, this, this and this, iye wọn ò ní ṣí wá ní òkè. Maria, nígbà tí áńgẹ́lì yọ sí, ah, ó ní bóò ní ó ṣe wá jẹ́, ó sàn pé ìsìn lé ọkọ, iye rẹ̀ ṣí. Ó ní mọ́ wọ́rì, ẹ̀mí mọ́ ni yóò tọ̀ ọ́ wá. But look at the case of Rebecca, ibi tá a ti stop ní àná. Ọlọ́run sọ fún pé orílẹ̀-èdè méjì ló wà nínú rẹ̀ o. Ìkan le, ó lágídí ju ìkejì lọ. N tó fàánù tí nǹkan tó fi ń ṣẹlẹ̀ nínú rẹ̀ fi ń ṣẹlẹ̀. Ó ní ṣùgbọ́n ẹ̀gbọ́n ni yóò sin àbúrò. Rebecca did not ask why God. Inú yìí ni mo fi gbé àwọn méjèèjì.
She kept quiet and didn't ask why God wanted to do it that way. Lóòótọ́, mo bá nínú ìtàn nígbà tí mo fẹ́ wọn wípé bàbá ọkọ mi tó jẹ́ Abrahamu, ó bí Ishmael kó tó bí ọkọ mi Isaac, ṣùgbọ́n Isaac la fi ogún ìbí fún. Ṣùgbọ́n tó wà nínú ìtàn tí mo bá ń lẹ̀, Olúwa, Ishmael ò kì í ṣọmọ ìyàwó, ọmọ ọmọ ọ̀dọ̀ ni. Ṣùgbọ́n àwọn méjèèjì ṣe bínú mi ni wọ́n wà, ìyàwó ilé ni mo jẹ́. Oríṣi tí wọ́n lè gbúdọ̀ dí ìrù. Iye rẹ̀ ò ṣí láti béèrè question yẹn. Ló ti tó wà láàyè nínú ẹ̀mí, ṣùgbọ́n iye rẹ̀ rà. Ó gbọ́, ṣùgbọ́n kò yé. Tó bá yé dáadáa, mo rò pé ó yẹ kó béèrè pé, "Olúwa, kí ló dé?" Bí Maria ṣe béèrè pé bó ni ó ṣe jẹ́, ó ṣàmọ̀ pé wúńdíá ni mí tí délé ọkọ, bó ni mo ṣe fẹ́ lóyún? Ó yẹ kí Rèbékà náà lè béèrè wípé, "Olúwa, kí ló dé? Kí ni ẹ̀ṣẹ̀ yìí ẹ̀gbọ́n? Ṣé ẹ̀ṣẹ̀ mi ni ó jẹ́ kí ẹ̀gbọ́n kó di ẹrú àbúrò ni, àbí ẹ̀ṣẹ̀ bàbá rẹ̀, àbí ẹ̀ṣẹ̀ bàbá bàbá rẹ̀?" Kó ètè bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀ fún àánú. Hallelujah. Ṣùgbọ́n Rebecca dákẹ́. Bá mi ká lọ sínú ìwé Genesis chapter 18. Mo fẹ́ máa fò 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 tá a fi débi tá à ń lọ. Bá mi ká lọ verse 17. Olúwa sì wí pé, "Èmi yóò pa ohun tí èmi ó ṣe mọ́ fún Abrahamu." A mọ ìtàn yẹn nígbà tí Abrahamu jókòó torí àwọn àlejò mẹ́ta tó ṣàní kán máa bọ̀, kán máa bọ̀, kóun ṣe wọ́n lálejò, kóun bomi fún wọn, ó yá ní kán dáná fún wọn. Ó ṣe wọ́n lálejò, láti èrè àlejò ṣíṣe. Hallelujah. Ẹ̀ pé bẹ́ẹ̀ ni Olúwa ti sọ pé níwòyí ọdún tó ń bọ̀, Sarah aya rẹ̀ yóò ṣe kíni? Yóò lóyún, yóò sì bímọ. Fine. Ibi tí mò ń lọ kọ́ ọ̀hún. Ṣùgbọ́n those three men are going on for a mission. And because of what Abraham did, the Lord revealed where he's going and what he's going to do where he's going. He revealed it to Abraham. You're all welcome, Boluwatife, you're welcome. Rebot, you're welcome. Thanks all for joining. God bless you. He revealed it to Abraham because Abraham welcomed them. The hospitality was high. Ìmọ̀ ó tọ́jú wọn nígbà tó yẹ pé bóyá ẹni tó ti mọ̀ wọ́n, tó ti mọ̀ rí tipẹ́tipẹ́. So they couldn't hide from him. God couldn't hide from him. He has to open up. But this is where I'm going o. Ó kàn ṣe alábàápàdé mi ni pé mo yà lọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n mo gbúdọ̀ fi ara hàn, mo gbúdọ̀ sọ fún ẹbí mò ń lọ. Lámì ká lọ sí 23, that is Genesis 18 ni mo kà. Abraham says, okay. So, jẹ́ kí n lọ sí 21. Èmi ó sọ̀kalẹ̀ lọ nísinsìnyí, Olúwa ń sọ fún un, kí n rí bí wọ́n ti lè ṣe gẹ́gẹ́ bí òkìkí igbe rẹ̀ tí ó dé ọ̀dọ̀ mi. Bí bẹ́ẹ̀ kọ́, èmi ó mọ̀. That is ọ̀rọ̀ nípa Sodom and Gomorrah. 22. Àwọn ọkùnrin náà sì yí ojú wọn padà kúrò níbẹ̀. Wọ́n sì lọ sí Sódómù, ṣùgbọ́n Abrahamu dúró síbẹ̀ níwájú Olúwa. Wá wò 23. Abrahamu sì súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì wí pé, "Ìwọ ha run olódodo pẹ̀lú ènìyàn búburú bí?" That should be the question Rebecca should ask God. Why? Kí ló dé tí ẹ̀gbọ́n fi sin àbúrò? Kí ni ẹ̀ṣẹ̀ ọmọ tó ń bọ̀ tí ó fi wá ṣe ẹrú fún àbúrò rẹ̀? Ẹ̀ṣẹ̀ ta ló fẹ́ béèrè lórí rẹ̀? Abraham sọ pé, "Ìwọ ha run olódodo pẹ̀lú wọn bí?" At least bí gbogbo ìlú yẹn ṣe ṣe tó ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó, á sì rí olódodo láàárín wọn. Ó yẹ kí Rebecca lè sọ pé, "Olúwa, àwọn ọmọ méjèèjì tí wọ́n ń bọ̀ yìí, èmi ni mo lóyún wọn, ìyàwó ilé ni mí, mi ò kì í ṣàlè. Kí ló wá dé tí ẹ̀gbọ́n ò fi sin àbúrò?" Àyè wà fún ìbéèrè níwájú Olúwa. If God said, "This is what I want to do," okay, God, accepted. Your will be done. But why? Torí ohun tí ò bá yé ni èèyàn béèrè lọ́wọ́ bàbá. Bàbá rẹ ni ó yẹ kó o lè béèrè. Nígbà tí wọ́n bá jíṣẹ́ fún ọ, tí wòlíì bá jíṣẹ́ fún ọ pé nǹkan báyìí, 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 báyìí ni ó ṣẹlẹ̀ fún ọ, go to God.
God, this is what they have said about me. Why will this happen? What have I done? Is it the sin of my parents? Is it the sin of my forefather? Is it the territorial sin that will cause this thing to happen? What exactly will cause this thing to happen to me? To my children, to my family, to my business, to my finances, to my work? Àbò láàlá. Ó wà pé àlá yìí ó sì lọ́wọ́ nínú. Olúwa, ìdí tàlá yìí ṣe ṣẹ kò gbọ́dọ̀ ṣẹ o. If this is your handwriting, God, why will this happen? Rebecca gbóhùn Ọlọ́run, ó mọ̀ pé ohùn Ọlọ́run ló ń gbọ́. Ẹ̀gbọ́n yóò sì sin àbúrò, ó sì gbà á bẹ́ẹ̀. Kò rí àánú béèrè fún. Kò rí ẹ̀bẹ̀bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní Olúwa ti sọ̀rọ̀ nípa ayé wa tàbí nípa ayé àwọn ọmọ wa fún wa, ṣùgbọ́n a ò rí ẹ̀bẹ̀bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kan ló ti ń ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ wa nítorí àwọn ẹ̀ṣẹ̀ àwọn ìran, ṣùgbọ́n a ò rí àánú bẹ̀bẹ̀ fún. Ẹ jẹ́ kí iye wo ṣí lónìí. Àyè wà fún àánú. Ábúráhámù béèrè fún àánú, ó bẹ̀bẹ̀ fún àánú, ó ṣìpẹ̀ fún àánú. Bó tilẹ̀ ṣe wípé àwọn tó ń bẹ̀bẹ̀ fún àánú fún gan kò mọ̀ wọ́n, á bẹ̀rẹ̀ tà sí ọmọ tó wà ní inú wa tó ṣe pé tiwa ni. Kí ló tà nílé bẹ̀bẹ̀ fún àánú? Mélòó nu wa ló lọ sí orí pẹpẹ nítorí àwọn ọmọ wa, nítorí ayé àwọn ọmọ wa, nítorí oyún tá a ní sínú? A ti gbàgbé pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ohun tí Rèbékà ò kọ̀ ní jọ́ kìíní àná, ṣé ó mú ṣé ìgbà tí ogun yẹn dé, ṣé ọkàn tiẹ̀ gan balẹ̀? Ṣé inú tirẹ̀ gan padà dùn mọ́? Hallelujah. There are some things we have to negotiate. When the Lord reveals some things to us, okay, ah, Olúwa, orí mi ò gbé, àyà mi ò gbà, àfi kó ṣàánú. Bí eléyìí bá ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ méjèèjì tí mo bí, wàhálà dé. Olúwa dákun, má jẹ́ kẹ́gbọ́n ó sin àbúrò. Iye Rèbékà ò ṣí láàrin yẹn. Abrahamu ló ń ṣìpẹ̀ yìí o. Òun ló ń bẹ̀bẹ̀ fún àwọn tí kò mọ̀. Lẹ́yìn Lọ́ọ̀tì àti ìdílé rẹ̀ tó mọ̀ ní Sódómù àti Gòmórà, kò sẹ́ni tó tún mọ̀ mọ́. Ṣùgbọ́n ó tún bẹ̀bẹ̀ ní that verse 23. Ó ní bó bá ṣe verse 24, ó ní bó ṣe 50, that is 50, bó bá tiẹ̀ rí 50 péré, Olúwa, ṣé wàá pa wọ́n run? 25, ó ní kí a má rí, Olúwa ló sọ bẹ́ẹ̀, tí ìwọ fi ṣe bíi irú èyí láti run olódodo pẹ̀lú ènìyàn búburú. That is Abraham pleading. Tí àwọn olódodo yóò fi dàbí àwọn ènìyàn búburú, kí a má rí, onídàájọ́ gbogbo ayé kì yóò wá ṣe èyí tí ó tọ́? Ìpè even if they are 50, will you destroy them? Ṣé wàá pa olódodo papọ̀ mọ́ ènìyàn búburú ni? Ó ní ká má rí. Olúwa sì wí pé bí mo bá rí 50 olódodo inú ìlú Sódómù, ǹjẹ́ èmi ó dá gbogbo ibẹ̀ sí nítorí wọn? Bí mo bá rí 50, n ó dá gbogbo ibẹ̀ sí. Àkàìmọye ìran tí Ọlọ́run ti fi hàn nítorí àwọn kan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ máa ń dúró ní ìdúró pé kó ṣẹ. God has shown me. Do not wait that that thing should come to pass. Kán lè mọ̀ pé wòlíì ni ọ́, kán lè mọ̀ pé sọ̀rọ̀ ṣẹ́ ni ọ́. Where is the place of mercy that you cannot go there to plead on the behalf of those people the Lord has revealed something to you about them? Why can't you go to the place of mercy to plead for them? Why can't you go to the place of mercy to plead for your country, to plead for your nation, to plead for Christendom? Minister of God, Christian believers, why have you abandoned the place of mercy to seek for mercy for those that Lord have revealed what will happen in their life to? Olúwa ṣàánú, má jẹ́ kó ṣẹ̀. Bó ṣẹ̀ṣẹ̀ ní dáríjì, fi àánú fojú àánú wò ó. Má jẹ́ ká la ibi ó ṣẹ̀, má jẹ́ kí ìran ibi ó ṣẹ̀. Bó ni iyì ẹ̀mí wá wà tí ò lè ṣí pé ó yẹ ká lè béèrè fún àánú bàbá wa ni. Look at Abraham pleading for people he doesn't know. The Lord will reveal something to you. Say, after all, èmi àti ẹ̀ ò tán now.
Tó bá ṣẹlẹ̀ sí, kò kàn mí. And we all pray that Abraham's blessings are mine. Look at what Abraham went through, pleading for people. Ìmẹ́rò ló ti bẹ̀bẹ̀ fún nígbà tí a bá fi ìran hàn ọ́? Ìmẹ́rò ló ti lọ sí orí ìkúnlẹ̀ fún pé Olúwa ṣàánú, má jẹ́ kí ibi yìí ó ṣẹ, àlá má jẹ́ kó wá sí ìmúṣẹ, ìran má jẹ́ kó wá sí ìmúṣẹ, jẹ́ káàánú ó fọhùn. Let mercy prevail. Look at how Abraham is pleading. Hallelujah. Rebecca ò lè bẹ̀bẹ̀ fún àwọn ọmọ inú rẹ̀ torí pé iye ẹ̀mí rẹ̀ kò ṣe kíni, kò ṣí. Ó wà láyé ní ẹ̀mí lóòótọ́, ó mọ̀ pé ohùn Ọlọ́run ló ń gbọ́ lóòótọ́, ṣùgbọ́n iye rẹ̀ ò ṣí láti mọ̀, láti kọ ohun tí Ọlọ́run tọ́lọ́run sọ, láti mọ bó ṣe yẹ kó ṣe bẹ̀bẹ̀ fún àwọn pé this thing, ah, ogun ọ̀la ni màmá ti dáyé, ogun nìyí, Olúwa ṣàánú, má jẹ́ kó ogun ó jà mí, jẹ́ kọ́kàn mi ó balẹ̀. Ọ̀ ẹ̀gbọ́n ó dọ̀tá àbúrò, àbúrò ó dọ̀tá ẹ̀gbọ́n. Nígbà tí ẹ̀gbọ́n bá ń sin àbúrò, ṣé ìfẹ́ ó wà ń bẹ̀? Kò ní sí ìfẹ́. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Àwọn nǹkan kan wà tó yẹ ká ṣe fúnra wa o. Àwọn nǹkan kan wà tó yẹ ká ṣe fúnra wa kí ọkàn wa lè balẹ̀, kí àlàáfíà kó lè jọba. Yóò dára fún wa. Má mi ká lọ, tẹ̀lé mi ká lọ. Ní verse 27, Abrahamu sì dáhùn, ó sì wí pé, wò ó nísinsìnyí, èmi ti dáwọ́lé láti bá Olúwa sọ̀rọ̀, èmi ẹni tí ń ṣe erùpẹ̀ àti eérú, bóyá márùn-ún a dín nínú 50 olódodo náà, ìwọ ó ha run gbogbo ìlú náà nítorí márùn-ún? Òun sì wí pé, bí mo bá rí 35 níbẹ̀, èmi kì yóò run. Look at how he's pleading for mercy. But Rebecca didn't plead for mercy. He started from 50. Ó tún yá, ó tún ní 45. Ọlọ́run tún tó ń bá tún rí 45. Ó tún lọ sí 40, that's 40. Ọlọ́run lókè tó ń bá rí 40, ó ní òun ò ní run ìlú. Ó tún lọ sí 40. Ọlọ́run sọ 30. Ọlọ́run sọ pé òkè tó ń bá rí 30 yẹn, that is 30, ó lóun ò ní run ìlú. Ó tún lọ sí 20. Look at the length tó fi ń bẹ̀bẹ̀ fún àánú fún Sodom àti Gomorrah. But iye Rebecca ò ṣí. Hallelujah. Láti bẹ̀bẹ̀ fún àánú fún àwọn ọmọ inú rẹ̀. Ẹ wo ogun tó dá kalẹ̀ lẹ̀ títí dòní. Ó lọ sí 20. Ọlọ́run ní tó ń bá rí 20, òun ní parí. Ó tún lọ sí 10. Ọlọ́run ní tó ń bá rí 10, òun ní parí. Look at from 50, 45, 40, 30, 20, 10. He pleaded like how many times? Six times fún àánú. From 50 to 10. Ọlọ́run sọ pé tó ń bá rí, òun ò ní parí. Hallelujah. Àní gbogbo àlá ibi tó o bá rí kọ́ ni ọmọ dúró pé kó wá sí ìmúṣẹ. Bí ẹni tó tiẹ̀ lálàá nípa rẹ̀, bí ò bá tiẹ̀ ń ṣe ẹni tó jẹ́ mímọ́ rẹ̀, bẹ̀bẹ̀ fún àánú lórí rẹ̀. Bó tiẹ̀ ṣe pé ẹ̀ṣẹ̀ ló fẹ́ fa yìí, ló fẹ́ mú ìjìyà wá, bẹ̀bẹ̀ fún àánú. Bó ti ṣe pé ẹ̀ṣẹ̀ ló fẹ́ mú ìjìyà wá fún Sódómù àti Gòmórà, Abrahamu bẹ̀bẹ̀ fún àánú. Ẹ mọ̀ pé ó ní tó bá ṣe 10 ńkọ́, kò sọ pé dá àwọn mẹ́wẹ̀ẹ̀wá nìkan sí, ó ní dá gbogbo ìlú sí. Nítorí àwọn 10 olótìtọ́, dá gbogbo ìlú sí. Nítorí àwọn 50 olótìtọ́, dá gbogbo ìlú sí. Nítorí àwọn 30 olótìtọ́, dá gbogbo ìlú sí. Rebecca ò rí yẹn sọ pé Olúwa, tó ní pé mo jẹ́ aya, mi ì ṣe ẹrú, afẹ́mi ní ṣùlọ́kà ni, ojúlówó aya ni mí, dákun, má jẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Ogun rèé, ẹ̀mí mi ò gbé, Ọlọ́run ṣàánú, ṣàánú mi, ṣàánú mi, mi ò lè dárin àjò yìí rìn, má bá ti dáyé ogun bẹ̀rẹ̀ ni, ṣàánú mi. Hallelujah. Ọjọ́ tó ti ń lọ lónìí. Ee, Jésù oyè yóò dára fún wa lórúkọ Jésù. Ibi tí a ti dánu dúró lánàá nínú ìrìn àjò Rebecca, ibi ìbí, ibi ó ti bí àwọn ọmọ, Ísọ̀ ló kọ́kọ́ jáde. Nígbà tí Jákọ́bù ó jáde, ó dì í lẹ́sẹ̀ mú, àpè ní Jákọ́bù ajínigbẹ́sẹ̀. Ohun tí Olúwa bá sọ, ó farahàn. The spiritual does what governs the physical. Ohun tí Olúwa bá a sọ ṣe kí ni? Ó farahàn. Òun ló yé, kò yé àwọn tó gbẹ̀bí. Òun ló yé, kò yé Isaac gan tó jẹ́ ọkọ rẹ̀, tó jẹ́ bàbá àwọn ọmọ yẹn.
Pé ha, Jagunlabi dé, ó di lẹ́sẹ̀ mú wá, ò ní lọ. Ọmọ túmọ̀ rẹ̀ bí n bá lọ, ò ní lọ ni. What the Lord said started manifesting. Bá mi ká lọ sí verse 30. That's Genesis chapter 26, verse 30. Okay, let me start from verse 29. Jacob sì pa ìpẹ̀tẹ̀. Esau sì ti inú ìgbẹ́ dé, ó sì rẹ̀ ẹ́. Ẹranko ilé ni Jacob ń tọ́jú. Ọmọ ìyá ni Jacob. Ọdẹ ni Esau. Hallelujah. Darandaran ni Jacob. Ọdẹ ni Esau. Jacob tó sì jẹ́ darandaran ni ẹ̀mélòó ní lọ sóko. Bàbá rẹ̀ ní àwọn ọmọọṣẹ́ tí ń daran. Ìgbà tó bá wù ú ló ń tẹ̀lé àwọn ọmọọṣẹ́ lọ. Ọ̀pọ̀ ìgbà ló fi wà nílé pẹ̀lú ìyá rẹ̀. Ṣùgbọ́n Esau ọdẹ ni. Ó lọ oko ìgbẹ́, ó dé, ó rẹ̀ ẹ́. Jacob tó sì ṣe pọ̀ ọgbọ́n ọmọ ẹ̀. Ẹ̀yin mọ́ mi, bí ogun ti ń wọlé rèé o. Má gbé ìfẹ́ kan lójújù kan lọ. Kí ẹ̀yìn rẹ lè dáa, kí ojú rẹ lè dáa, kẹ́yìn rẹ lè dáa. Má gbé ìfẹ́ ìkan lójúju ìkan lọ. Fẹ́ gbogbo wọn equally. O ò lè fi ìwà táyé wé ìwà Kẹ́hìndé. Understand each and every one of your children. Love them according to what they are, according to who they are. Please don't compare them. Bí èèyàn bá ti ń fi ọmọ kan wé kan ni ó yẹn ó ti máa fẹ́ràn kan jù kan lọ. All children must be equal. The love you have for them must be equal love. Kí wàhálà má bàa ṣẹlẹ̀ lójú rẹ àti lẹ́yìn rẹ. Kó má ṣe pé èyí tó kórìíra yẹn gangan lógún ó jà jù, torí tó bá nílò ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn tí ò tó èyí tí tó fẹ́ràn yẹn, kó má ṣe pé òun lógún ó jà jù. Kó má bá nílò lọ́wọ́ lọ́wọ́ àwọn tó kù, kó má bàa sọ pé ṣe bí ọmọ ìyá ni, ṣe bí ọmọ bàbá ni, ṣe bàbá fẹ́ràn rẹ̀, kó lọ́wọ́ bá bàbá rẹ̀. There are some things tó ṣe pé ìwọ tó jẹ́ òbí ò ní lè ṣe fún ọmọ tó ṣe pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ ni ó ṣe é, tó ṣe pé àwọn àbúrò rẹ̀ ni ó ṣe é, bọ́ tó bá ti wá gbé ìfẹ́ lójú jù, wàhálà mọ́ ni. Jacob wà lé, ó pa pẹ̀tẹ̀. Ísọ̀ dé, ebi ń pa, ó sì rẹ̀ ẹ́. Gbọ́ 30. Ísọ̀ sì wí fún Jacob pé, èmi bẹ̀ ọ́, fi ìpẹ̀tẹ̀ rẹ pupa nì bọ́ mi, nítorí ó rẹ̀ mí. Nítorí náà ni a ṣe ń pe orúkọ rẹ̀ ní Édómù. Ìpẹ̀tẹ̀ pupa, ó rẹ̀ mí. 31. Jacob sì wí pé, ta ogún ìbí rẹ fún mi lónìí, màá fún ọ o. Wò ó, màá fún ọ, ṣùgbọ́n pàṣípàrọ̀ là á ṣe. Ta ogún ìbí rẹ fún mi, bá ti ta ogún ìbí rẹ fún mi, màá fún ọ. Ó ń bọ̀ wá sí ìmúṣẹ. Kí ló mọ̀ ní tó ń tán pè ní ogún ìbí? Ṣe bọ́jọ́ ọjọ́ kan làwọn méjì jọ dáyé? Ta ló kọ́ pé sọ báyìí? Ohun tí Ọlọ́run ti parí, tí ìyá ò rí intercede, tí ìyá ò rí àánú béèrè pé Olúwa má jẹ́ kí ẹ̀gbọ́n sin àbúrò, ó sì ń manifest. Ó ní ta ogún ìbí rẹ fún mi, tó bá ti tà á fún mi, n ó fún ọ. Gbàdúrà yìí, we are running up here. Olúwa, ohun tí mo ti fi ṣe pàṣípàrọ̀ ògo, ìkóríta tí mo ti fi tán ti fi kan gbà kan lọ́wọ́ mi, Olúwa kọjá lọ síbẹ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Bàbá kọjá lọ síbẹ̀ kó lọ ṣe àtúnṣe. Ibi ayé ti ṣe pàṣípàrọ̀ ògo fún mi nítorí ohun tí mo ní, nítorí ohun tí òǹgbẹ rẹ̀ ń gbẹ mí, tí wọ́n fún mi tán gba ògo lọ́wọ́ mi, tán gba àlàáfíà lọ́wọ́ mi, tán gba ìdùnnú lọ́wọ́ mi. Olúwa kọjá lọ síbẹ̀, n ò mọ̀, ṣe àtúnṣe, ṣe àtúnṣe, ẹ̀mí mọ́ ṣe àtúnṣe, gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi. Ibi tí mo ti fi ọ̀yàyà Tí mo ti fi àìmọ̀kànmọ̀kàn, tí mo ti fi yọ̀ǹda ògo ayé mi, tí mo ti fi yọ̀ǹda ayọ̀ ayé mi, tí mo ti fi yọ̀ǹda ìgbéga mi, ìsọdipúpọ̀ mi, ọrọ̀ mi, ọlá mi, ọmọ mi, ọkọ mi, ayé mi fún ọ̀tá pẹ̀lú ọ̀yàyà. Olúwa, láìmọ̀kan wọ́n ti ṣe pàṣípàrọ̀ rẹ̀ fún mi. Olúwa bàbá, kọjá lọ síbẹ̀, ṣe àtúnṣe ohun tí mo fi ọ̀yàyà yọ̀ǹda fún ọ̀tá, mo fi ọ̀yàyà yọ̀ǹda fún òkùnkùn, mo fi ọ̀yàyà yọ̀ǹda fún amọ́niṣẹ́ni. Olúwa, kọjá lọ síbẹ̀ lónìí, kó gbà fún mi. Kọjá lọ sórí ìta yẹn, ṣe àtúnṣe láyé mi. Olúwa, ṣe àtúnṣe, ẹ̀ mọ́ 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 ṣe àtúnṣe. Gbàdúrà yẹn dáadáa. Ó ní wọn ò ní fún ọ ní pẹ̀tẹ̀ àfi tó bá tó ogún ìbí rẹ fún mi. Fún mi lógún ìbí rẹ ká fi ṣe pàṣípàrọ̀. Kí ni pẹ̀tẹ̀? Kí ni ogún ìbí? Ṣé kò sí ìyàtọ̀ níbẹ̀? Ogún ìbí títí láíláí ni. Kí ni pẹ̀tẹ̀? Pẹ̀tẹ̀ tó yẹ pé láàárín ìṣẹ́jú 2 sí 3, ó tún ti digest, yóò tún mọ owó oúnjẹ mi. Sọ fún Ọlọ́run níbi tí mo ti fi àìmọ̀kan mọ̀kan yọ̀ǹda ohun tí ò yẹ kí n yọ̀ǹda. Orí ọ̀fẹ́ bàbá, kọjá lọ síbẹ̀ ní wákàtí àtọ̀wẹ̀. Olúwa, ṣe àtúnṣe, bàbá, ṣe àtúnṣe, gbà fún mi padà ohun tí mo yọ̀ǹda pẹ̀lú àìmọ̀kànmọ̀kàn nígbà tí iyè mi rá, nítorí ohun tí ebi rẹ̀ ń pa mí, nítorí ohun tó gbẹ rẹ̀ ń gbẹ mí, tí mo yọ̀ǹda ògo ayérayé mi fún wọn, tí mo yọ̀ǹda ayọ̀ fún wọn, tí mo yọ̀ǹda ìpè fún wọn. Lórúkọ Jésù, Olúwa, kọjá lọ síbẹ̀. Olúwa, gbà fún mi, bàbá, gbà fún mi. Gbàdúrà yẹn, gbàdúrà yẹn. Ṣó o gbà á? Àní Jacob sọ wípé n ò ní fún ọ ní pẹ̀tẹ̀ àfi tó bá fún mi lógún ìbí rẹ̀. Jésù Olúwa wa. Hallelujah, hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ wa ní iye wo òṣì nígbà tó bá lọ báyàn pé dákun, ràn mí lọ́wọ́, dákun, ebi ń pa mí ni, fún mi lówó, dákun, dà mí lọ́mọ́mọ́tọ̀. Ẹlòmíì á rẹ́rìn ní tí ó ṣe wà nínú rẹ̀. Àwọn mìíràn tó yẹ pé oore tí wọ́n ń ṣe torí kán lè gba nǹkan lọ́wọ́ rẹ ni. Àwọn mìíràn tó yẹ pé pàṣípàrọ̀ lóore tí wọ́n ń ṣe fún ọ. Gbogbo yá sọ báyìí, gbogbo ẹni ó ṣe oore pàṣípàrọ̀ fún mi, tó ṣe pé nínú oore tó ń ṣe fún mi náà ti ṣe mí lọ́ṣẹ́, nínú oore tó ń ṣe fún mi náà ti dá mi lóró. Ọlọ́run àwọn ọlọ́run, agbára tó ń lò láti ṣe pàṣípàrọ̀ oore fún mi, Olúwa bàbá, sọ agbára náà dásàn. Ohun tó pààrọ̀ lọ́wọ́ mi, tó gbà lọ́wọ́ mi, Olúwa, bá mi gbà á padà. Ẹ̀mí mọ́kànlá lọ síbẹ̀, bá mi gbà á padà. Ẹni tó lòun ṣoore fún mi, tó ṣe pàṣípàrọ̀, tó gbọ́ ògo lọ́wọ́ mi, Olúwa, agbára tó lò láti fi gbọ́ ògo, Olúwa, sọ ọ́ di asán. Bàbá, kọjá lọ síbẹ̀, gba ògo mi padà, gba ògo mi padà, gba ìpè mi padà. Ìwọ ìránṣẹ́ Ọlọ́run abẹ́ta ló ti ṣiṣẹ́ tó rò pé ó ń ṣàánú rẹ ni, bó ṣe wà lórí púpìtì, òun fọhùn bẹ́ẹ̀ ò ní ò kọjá ò kúrò níbẹ̀, tó fi ìpè rẹ tó fi ń ṣiṣẹ́. Sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ẹni ó gba ìpè lọ́wọ́ mi, tó gba àṣẹ ìpè lọ́wọ́ mi, ó yá, kọjá lọ síbẹ̀ ní wákàtí àtọ̀wẹ̀. Ìkórìtà tí wọ́n ti gba àṣẹ ìpè tí mi ò mọ̀, tí mo fi ọ̀yàyà yọ̀ǹda fún, tí mo yọ̀ǹda fún wọn tẹ̀mítẹ̀mí, Olúwa, nísinsìnyí iyè mi ti ṣí. Olúwa, kọjá lọ síbẹ̀, Olúwa, kọjá lọ síbẹ̀. Ó yá, gbà fún mi, gbà fún mi, gba ògo mi, gba ọlá mi, gba ọlá mi, gba àṣẹ ìpè mi fún mi, gba àṣẹ ìpè mi fún mi. Sọ di àdúrà, gba àdúrà yẹn. Gba ògo mi fún mi, gba ìṣerere mi fún mi, gba ìgbéga mi fún mi. Jésù Olúwa wa. Hallelujah. We are running up very soon. Tó dọjọ́ ti lọ. Ó ní àfi tó bá fún mi ogún ìbí rẹ mo fẹ́ gbà. Àbá ti fún mi lógún ìbí rẹ yín fún ọ pẹ̀tẹ̀. Gbọ́ sófun àbí òfun. Verse 32. Ísọ̀ sì wí pé, ṣáà wò ó ná, èmi ní ń kú lọ yìí, oore kí ni ogún ìbí yìí yóò sì jẹ́ fún mi? Mò ń kú lọ, kí ni ìwúlò ogún ìbí yìí? Iye rẹ̀ ò ṣí. Kò mọ̀ pé nǹkan ti bá òun. Iye Jákọ́bù ṣí, iye Ísọ̀ ò ṣí. Ọ̀pọ̀lọpọ̀ rẹ ló ń bọ́ ọ rìn torí pé kán lè rí nǹkan gbà lára rẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ olówó ní súnmọ́ wa ní pé, "Ah, this man is wealthy, this woman is wealthy. I don't just know why she's just close to me. She just love me. Whatever I ask, she just give me. Whatever I ask, he give me. Even sometimes I will not ask." Ó ń fún ọ nítòótọ́, ṣùgbọ́n òkú ò lójú kan. Wọ́n máa fún ọ ní òbítíbitì owó, bówó yìí ó ṣe tán mọ́ ọ lọ́wọ́, o ò ní mọ̀. Wọ́n ti ń fi ìkan, wọ́n ti fi ń gba ìkan lọ́wọ́ rẹ̀. Hallelujah. Wọ́n sún mọ́ torí tí wọ́n rí lára rẹ̀, tó mọ̀ pé ọba wà láyìíká wọn, ọ̀nà máa ń là fún wọn. Ìwọ fúnra rẹ̀ ò sì mọ́ra rẹ̀. Wọ́n ń gbógun ìbí rẹ̀ ni, wọ́n sì fi ń fún ọ ní tí ò tó. Wọ́n ń gbógun ìbí rẹ̀ ni, ohun tó yẹ kó wúlò fún àwọn tí ń lò ó. They will always want you. Ah, bolo wà lágbájá, and I want to see you now. Tó bá dẹ̀ débẹ̀, kò ní sí ọ̀rọ̀ pàtàkì kan tí wọ́n bẹ́ẹ̀ sọ, but they just want you to be there.
Because they know your presence, wọ́n máa receive call. Ẹ̀hẹ́n, okay, mélòó lẹ fẹ́ rà? Ẹ̀hẹ́n, okay, contract yẹn, because they know your presence attracts good things. Your presence in their life attracts fortune. Wọ́n á fún ọ ní nǹkan, ṣùgbọ́n tó ń fún ọ yẹn ò ní rí fi ṣe nǹkan kan. Jẹ́ kí iyè rẹ̀ ó ṣí lónìí. Àwọn wo ló ń bá rìn? Àwọn wo ló ń bọ́ ọ rìn tí wọ́n láwọn nífẹ̀ẹ́ rẹ̀, tí wọ́n lọ́lá, tí wọ́n lọ́lá, ṣùgbọ́n gbogbo tí wọ́n fún ọ kò sí nǹkan kan tó lè fi tọ́ka sí pé ó fi ṣe? Iyè rẹ̀ ò ṣí. Jẹ́ kí iyè rẹ̀ ó ṣí báyìí. Gbogbo ìkóríta èyí tí wọ́n ti fi ìkan gbà kan lọ́wọ́ rẹ̀, ohun tí ò tó pẹ̀tẹ̀ lásán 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 lásán. Ah, Ísọ̀ ni mò ń kú lọ, kí ni ogún ìbí? Èmi tí mò ń kú lọ sáà fún mi, gba ogún ìbí, kò kú wúlò fún mi. You understand? Gbà á, kò kú wúlò fún mi. Kò mọ̀ wípé ògo ọ̀la ló ń sọnù, àṣẹ ọ̀la ló ń sọnù, ohun tó fi ṣe ẹ̀gbọ́n tí ó tún fi ran ìran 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 ní ìsìn yìí. Bó ni ìran Ísọ̀ wà? Ṣé bí ìran Ísírẹ́lì, ìran Jacob ní kálukú ń pariwo. Ìran Jacob ní kálukú ń pariwo. Ìran Ísọ̀ dà? Bó làwọn ọmọ yẹn wà? Àwọn bàbá ti jẹ èso àjàrà, eyín sì kan àwọn ọmọ. Iye Ísọ̀ ò sí, iye ìyá àkọ́kọ́ ṣí. Now iye Ísọ̀ náà ò tún wá ṣí báyìí. Ísọ̀ ni, oh, ṣógún ìbí ni kò wúlò fún mi mọ́, mú lọ. Look at how it has affected. It affected him in his lifetime. It is now affecting his children too. Ṣá lè sọ wípé ìran Édómù àti ìran Ísírẹ́lì, ṣá lè sọ pé ìbejì ni wọ́n, ìyá kan bàbá kan ló bí wọn? Dákun wá dá mi lóhùn, àṣepọ̀ owó ló wà láàrin wọn títí dòní? Who recognize Edom? Ta ló recognize Edom títí dòní? But Israel is known all over the world. Wọ́n dẹ̀ mọ̀ wípé wọ́n ṣe kọlù títí di òní. Wọ́n mọ̀ wípé ààbò Ọlọ́run dájú lé wọn lórí títí di òní, nítorí ìyá ṣe àṣìṣe, iyè rẹ̀ ò ṣí, kò bẹ̀bẹ̀ fún àánú. Ọmọ náà dáyé, àbúrò ní ta ogún ìbí rẹ̀ fún mi, ó ní gbà, kò kú wúlò fún mi. Ṣé ìwọ náà ti sọ bẹ́ẹ̀ rí? Wo, nígbà tí ò sọ́nà, let me go out for prostitutes. Àbí kí láǹfààní ohun tí mo ní tí òpówó jáde wá fún mi? People will tell you pé, ah, you are a fine girl now, kò yẹ kó yà máa jẹ́ náà, nǹkan tó máa fi pa owó wà lára ẹ̀. You now went out for prostitute. Ó mọ̀ pé ogún ìbí rẹ̀ ló ta yẹn. No man tó gun orí rẹ̀ tí ò ní bú nǹkan jáde lára rẹ̀. Men will now begin to rush you. Ah, ọmọ yẹn, wọn dédé rush yẹ, but because they know whenever they have fun with you, they have success, they have breakthrough. Ìwọ gángan fúnra rẹ ó kárí ògo tó yẹ pé at the end kékeré lókù tí ó fi wọnú ògo ni wọ́n fi sọ fún ẹ pé kó lọ ta ara rẹ, ó sì ń ta ara rẹ. Wọ́n fún ọ lówó kínkínní, wọ́n fi ń gba ọ̀pọ̀lọpọ̀ kúrò lọ́wọ́ rẹ̀. Kò Mátà kò Mary ní ìkóríta tó yẹ kó wọnú ògo tó dà pé ọ̀nà díẹ̀ dí. Èèyàn kí wọnú ògo nínú ayọ̀, nínú ìnira ni. Kí wúrà kó tó máa dán ó la iná kọjá. Ó fẹ́ rí ògo lò, ó wá rò pé wàá kàn máa lọ, wàá wọnú ògo yẹn with ease. It's not possible. You will go through something kó tó wọnú ògo. Something will happen to you tó máa bá omi lójú rẹ kó tó wọnú ògo. Wọ́n á fi ẹ́ ṣe yẹ̀yẹ́, wọ́n á kẹ̀gàn rẹ kó tó wọnú ògo. Wọ́n á fi ẹ́ ṣe lẹ́yà kó tó wọnú ògo. Nígbà tí wọ́n á fi ẹ́ ṣe lẹ́yà, gbogbo ìmọ̀ràn tó máa ń fọ̀ wọ́n náà wá ń tẹ̀lé. Ọ̀nà dí mọ́ bọ̀bọ̀, kò sí ìrànlọ́wọ́ lọ́tún, kò sí lọ́sì. Àwọn òbí tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ gan, kò sí nǹkan kan fún wọn. Wọ́n wá ní kó wá wé ọṣẹ. Ìwọ náà wá tẹ̀lé wọn, ó lọ wé ọṣẹ. Wọ́n fi kan gbà kan lọ́wọ́ rẹ torí pé wọ́n bá ọ sùn jọ ni, ìyá alẹ́ ni. Hallelujah. Ohun tó yẹ kó o lò títí dalẹ́, wọ́n ti gbà á lọ́wọ́ rẹ torí pé o mọ̀ wípé ìwọ fúnra rẹ gan ológo ni ọ́. Every firstborn must know that I am a child of glory. Èmi mo la ìyá mi lágàn, ògo ni mí. Nítorí tèmi la ṣe ń kí ìyá mi báríkà, la ṣe ń pè lábíyámọ́. Bó iye Ísọ̀ ò sí, tèmi mo la ìyá mi lágàn. Rebecca has been waiting on the Lord before her husband cried to God for mercy. Kọ́lọ́run tó ṣí nínú. Ṣùgbọ́n ní ìkóríta yẹn, iye rẹ̀ ò ṣí.
I told us in the beginning of this program ní ti ìgbà tá a bọ́ sínú ìrìn àjò iye ti ẹ̀mí pé men can switch both into the spiritual realm and the physical realm. Although change works in the spirit, it's what works in the spirit that will come to pass in the physical realm. But we can switch the spirit and switch back to the spiritual realm. We can switch to the spirit and switch back to the spiritual realm. The devil works in the spirits, but men can change it. Hallelujah. When you are strong. Nígbà tí iyè rẹ bá ṣí, iyè Jacob, iyè Esau náà ò ṣí. Ó ní máa mú un lọ sáà fún mi pẹ̀tẹ̀. Kí ló ogún ìbí kò wúlò fún mi? Kí nìkan tó ní kò wúlò fún ọ tí wọn náà ti yọ̀ǹda tó wá ń fìyà jẹ ọ́ báyìí? Jẹ́ kí iyè rẹ̀ ó ṣí. Jòkó. Ohun tó ń là kọjá báyìí, kí nìkan tó ti yọ̀ǹda níbi tí ò yẹ kó yọ̀ǹda sí, tó ń fìyà jẹ ọ́, tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀, tó ń fún ọ ní tí ò tó, ohun tó ń fún ọ lónìí, ó ti tán. Jòkó kó wò wò, jòkó kó wò wò, jòkó kó wò wò. Kí ló ti sọnù? Kí ló ti yọ̀ǹda? Wọ́n fi tipátipá gbà lọ́wọ́ rẹ̀, fúnra rẹ̀ ló yọ̀ǹda tó sì ń fìyà jẹ ọ́. Jòkó kó wò wò, jẹ́ kí iyè rẹ̀ ó ṣí. Gbàdúrà, Olúwa ṣí mi níyè. Ẹ̀mí mọ́ ṣí mi níyè. Ní koríta tí mo ti yọ̀ǹda ara mi fún ogun, tí mo ti yọ̀ǹda ara mi fún wàhálà láì mọ̀, Olúwa jẹ́ kí iyè mi ó ṣí. Olúwa ṣí mi níyè, kí iyè mi ó ṣí. Gbàdúrà ẹ dáradára. Bó ti ṣe ń gbà yóò dára fún wa lórúkọ Jésù. Òkú òdúró yóò dára fún wa. Let's pray. We continue from here tomorrow by God's grace. And don't forget our Bible study in the evening time, 8 p.m. The Lord will help us all in Jesus' name. Ní orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá gbé ọ̀gá torí pé wọ́n ní Ọlọ́run. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fi fún wa ní wákàtí tó ló wá gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mọ́ gba ẹ̀yìn wa. Ọ̀rọ̀ tí a ti gbọ́ jẹ́ kó lè wúlò fún wa. Jẹ́ ká lè rí ìlò Olúwa, jẹ́ kó lè so èso rere nínú ayé wa. Ṣì wà ní gbogbo ibi tí iye wa ti rá. Bí wọ́n ti ṣe pàṣípàrọ̀ ògo mọ́ wa lọ́wọ́, ẹ̀mí mọ́ kọjá lọ síbẹ̀. Ibi tá a mọ̀, ibi tá a ò mọ̀ lórúkọ Jésù, yá kọjá lọ síbẹ̀, jẹ́ kí iye wo ṣì gbà fún wa lọ́wọ́ wa ṣe àtúnṣe nínú ayé wa Olúwa. Jẹ́ kí àánú rẹ̀ ó fọ̀ fún ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thanks all for joining. God bless you. You are blessed in Jesus' name. Ẹ má gbàgbé ní aago 8 alẹ́ Bible study.